This is your boy, Ambassador Omafolabi Akewi. We are going for street help. Watch out. Dàdúró dàdúró.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ tán àwọn òṣè ní hospital là ń lọ sà, ẹ dákun, standard.
Àti last week lẹ́yìn fún injection yẹn, a lè sanwó kalẹ̀, so kò wá sí owó láti lè gbọ́kadà kódà àti gbọ̀ngàn láti ń bọ̀.
Mo lè lọ standard báyìí.
Sá?
Mo lè lọ standard.
Ọ̀kadà.
Ọ̀kadà. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ tán àwọn.
Ẹ wá sẹ́yìn.
Standard là ń lọ.
Standard. Standard, standard. Ẹ sún mẹ́yìn díẹ̀, ọ̀rẹ́ mi. Ẹ kàn wá sẹ́yìn díẹ̀ báwọn kí n fi jókòó. Ẹ wá sẹ́yìn. Ẹ jọ̀ọ́, Standard Hospital à ń lọ sà. So àti last week mo ti ń gba injection yẹn. Wọ́n dẹ̀ ti sanwó kalẹ̀, kò wá sí owó tàbí kò báyìí tó bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ rà lánàá. Ẹ jọ̀ọ́ sà. Ẹ dákun. Kódà àti gbọ̀ngàn mo ti ń bọ̀.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ gbé wa. Ẹ ṣé gan ni sà. A dúpẹ́ lọ́wọ́. Nínú ọ̀rọ̀ àlànà ẹ ní dààmú. Ẹ ṣé, thank you, sir. A lọ sí anywhere, so a kàn fẹ́ wo bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ àwọn èèyàn sí ní ìlú wa. So ọmọọba Ọládàpọ̀ Káyọ̀dé Ọ̀páṣínà, so wọ́n ní foundation kan, so àwọn wá ní wọ́n ní kí a ta yín ní ọrẹ, wọ́n ní ká wo àwọn tí bá wọ́n ṣèyàn lóore nílẹ̀, ká sí àwọn náà lóore. Bá mi gbé epo yẹn wá. So wọ́n ní ká fún yín ní epo 5 litres. Ẹ ṣé gan ni. Wọ́n ní ká fún yín ní epo. Ẹ ṣí táǹkì yín, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Ẹ ṣí táǹkì yín. Ó yá, ẹ gbé kámẹ́rà wá. Ẹ máa gbé kámẹ́rà bọ̀. Ìyá ọjà má gbà. Ó yá. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọládàpọ̀ Ọ̀páṣínà Foundation.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọládàpọ̀ Ọ̀páṣínà Foundation. Ọwọ́ wọn máa ròkè o, òkè òkè lẹ múru sí o.
Lórí lọ́wọ́ ẹ̀ ń gbọ̀n báyìí. Àwọn náà ní gbogbo ẹ̀ o. Àwọn náà ní gbogbo ẹ̀ o. Àwọn náà ní gbogbo ẹ̀ o.
Mo ti rántí kẹ́ẹ̀gì ń jò lẹ́gbẹ̀ẹ́ òkè sẹ́gbẹ̀ẹ́ tí.
Ẹnìkan kì í fọwọ́ gbogbo ọjọ́ o, ẹnìkan kì í fọwọ́ bògo òrun o. Àlùbáríkà wọṣẹ́ wọn dalẹ́ ni o.
Àmín.
Ayé ò ní rí wọn mú o.
Àmín. Àmín o, àmín o.
Níbo ilé epo tí wọ́n wà?
Wọn kì í wọn ta epo, so àwọn ń ṣoore fún àwọn èèyàn ni. So orúkọ tèmi ni Ambassador Ọmọafọlábí Akéwì. So ọmọ bíbí ìlú Èjìgbò ni èmi náà. So ọmọọba ìlú Èjìgbò ni Ọládàpọ̀ Ọ̀páṣínà náà. So wọ́n á ní ká máa ṣe àwọn èèyàn lóore. So ẹ yá, lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa dárúkọ yín, kẹ́ dẹ̀ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọládàpọ̀ Ọ̀páṣínà.
Akin Mo dúpẹ́ lọ́wọ́ Ọládàpọ̀ Ọ̀pásínà, ọwọ́ wọn máa ròkè o. Wọn àánú Ọlọ́run wá wọn rí o. Níbi tí wọn ò lérò pé wọn tó lè láyọ̀ Ọlọ́run, wọn ó jù bẹ́ẹ̀ lọ. Àlùbáríkọ̀ wọṣẹ́ wọn, àṣedálẹ́ ni o. Ipa yóò ní ká wọn o.
Ẹ ṣé, thank you.